Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe 30 ọjọ́ oṣù kẹjọ ọdún 2022, ìròyìn àpapọ̀ náà là mú wá fún yín látẹnu èmi Sani Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń rọ àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ léyìí tó wà lórílẹ̀‐èdè Ukraine tó jẹ́ ọmọ Nàìjíríà láti máa padà bọ̀ wálé wá kẹ́kọ̀ọ́ sí i. Bákan náà sì rèé, a gbọ́ wípé àwọn agbébọn kan ni wọ́n ti ṣàdédé pa ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ PDP tẹ́lẹ̀ rí. Bákan náà, ìròyìn tún ṣe àfihàn wípé ẹgbẹ́ Red Cross ti ṣe àlàyé wípé àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó tó 25,000 ló ti jẹ́ wípé wọn kò mọ ibi tó wà báyìí. Nínú ìròyìn míì, a gbọ́ wípé àjọ ASUU ti sọ wípé àwọn ò ní jókòó ṣe ìpàdé pọ̀ mọ́ pẹ̀lú ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí. Nínú ìròyìn míì bákan náà ló ti ṣe àfihàn wípé arábìnrin kan léyìí tó lóyún sínú ni ó fẹ́ ta ọmọ èyí tó wà nínú rẹ̀ báyìí. Láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wọn kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má rà gbàgbé nígbà wọn bá ní sọ̀rọ̀ kọlọ̀ lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà ọgọ́dọ̀ máa láǹfààní láti máa já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa rọ àwọn ọmọ Nàìjíríà báyìí lẹ́yìn tó wà lókè òkun, ìyẹn lórílẹ̀‐èdè Ukraine, láti rí wípé wọ́n padà bọ̀ wá sórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìpè yìí gan ló wáyé láti ẹnu mínísítírì èyí tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ti iléeṣẹ́ náà, ìyẹn Andre David Adeojo, wípé ó pọn dandan báyìí kó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà léyìí tó ń kàwé lórílẹ̀‐èdè Ukraine ọ̀hún padà wálé láti rí wípé wọ́n kàwé síwájú síwájú sí i. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé iléeṣẹ́ ọ̀hún ni wọ́n pe ìpè náà lẹ́yìn ìgbà tó jẹ́ wípé wọ́n ti fi ìwé kan síta tó sì ń polongo wípé kí àwọn ọmọ Nàìjíríà léyìí tó wà lórílẹ̀‐èdè Ukraine ọ̀hún tètè wá gba fọ́ọ̀mù kàwé síwájú sí i. A gbọ́ wípé bó tilẹ̀ jẹ́ wípé àjọ ASUU ṣì ń tẹ̀ wájú nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ohun tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì ṣe ń tẹ̀síwájú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ti jẹ́ wípé iléeṣẹ́ ààrẹ ọ̀hún ti ń pèpè báyìí wípé kí àwọn ọmọ Nàìjíríà léyìí tó wà lókè òkun padà wá láti wá ka ìwé síwájú sí i. A gbọ́ wípé iléeṣẹ́ ọ̀hún nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ti sọ wípé yàtọ̀ sí àwọn tí èyí tẹ́ pé wọ́n ti wá tó sì gba fọ́ọ̀mù léyìí tó tó 300 sókè níye, ló jẹ́ wípé àwọn yìí ò nílò láti gba fọ́ọ̀mù mọ́. Wọn ní pé ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó sì wà lórílẹ̀‐èdè Ukraine ọ̀hún ló ti jẹ́ wípé ó pọn dandan báyìí fún wọn láti padà wá wípé wọ́n gba fọ́ọ̀mù kàwé síwájú sí i. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìròyìn ti fi léde wípé àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó yẹ pé wọ́n kàwé lórílẹ̀‐èdè Ukraine ọ̀hún ni wọ́n ti pọn dandan fún wọn báyìí láti wá gba fọ́ọ̀mù, láti wá san owó ilé ìwé kàwé sí i. Ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n mọ̀ wípé ẹ̀mí wọn ò dé látàrí wàhálà tòun togun èyí tó wà láàrin orílẹ̀-èdè Ukraine ọ̀hún tòun ti Russia. Bákan náà, nínú ìròyìn míì, òun ló ṣe àfihàn wípé àwọn agbébọn kan ni wọ́n ti ṣàdédé lọ pa akọ̀wé tí ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ rí. Ìròyìn ti ṣe àfihàn wípé àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé ya wọ agbègbè kan léyìí tí ó wà ní ìjọba ìbílẹ̀ Mangu ní ìpínlẹ̀ Plateau. A gbọ́ wípé wọ́n ṣàdédé yìnbọn fún arákùnrin kan tí a mọ̀ sí Nehemiah Goshak, léyìí tó jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ẹnìkan tí ò forúkọ rẹ̀ léde ni ó sọ wípé àwọn agbébọn ọ̀hún ṣàdédé ya wọ agbègbè náà, ìyẹn ní ọjọ́ Sátidé èyí tó kọjá yìí ní ọwọ́ alẹ́, níbi tó ti jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Ìròyìn ọ̀hún tẹ̀wájú ṣe àfihàn rẹ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n yìnbọn fún ẹni tí ó jẹ́ akọ̀wé náà nínú ilé rẹ̀ tí wọ́n sì gba ẹ̀mí rẹ̀. Nínú ìròyìn ọ̀hún tó wá ṣe àfihàn wípé yàtọ̀ sí ìyún, wípé déédé aago 7 Ìrọ̀lẹ́ gan ni wọ́n ya wọ agbègbè kan léyìí tó jẹ́ abúlé tí a mọ̀ sí Gampe ní ìjọba ìbílẹ̀ náà. Ìròyìn ọ̀hún ni ó tún wá ṣe àfihàn wípé kò tó tí ju ọdún bíi 2 lọ léyìí tó jẹ́ wípé wọ́n ti pa ẹ̀gbọ́n Nehemiah náà sẹ́yìn nínú ilé kan náà. Nínú ìròyìn míì, àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tó tó bíi 25,000 ló ti jẹ́ wípé wọn kò di rírí báyìí. Àjọ kan tí a mọ̀ sí International Committee of Red Cross ni ó ti fọ̀rọ̀ léde báyìí wípé àwọn ọmọ Nàìjíríà léyìí tó jẹ́ wípé kò ju ẹgbẹ̀rún bíi 25 lọ ló ti jẹ́ wípé wọn kò mọ ibi tí wọ́n wà mọ́ báyìí o. Ìròyìn ọ̀hún ló ṣe àfihàn wípé àwọn ọmọ kéékèèké léyìí tó wà nínú iye nọ́mbà léyìí tí wọ́n fi léde ọ̀hún ló jẹ́ bíi 14,000 o. Ìròyìn ọ̀hún ni ó ṣe àfihàn wípé àjọ ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde ní àná ní ọjọ́ Ajé lọ́dún Olúwa Àbújá, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera nílẹ̀ yìí o. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti jẹ́ wípé wọn kò mọ ibi tí wọ́n wà mọ́ látàrí wàhálà tó ń ti ìdààmú èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A gbọ́ nínú ìròyìn náà wípé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn èèyàn tó jẹ́ wípé àwọn gan fúnra wọn, wọn kò lóǹkà, tó sì jẹ́ wípé a kò mọ̀ bóyá wọ́n wà nínú nọ́mbà ọ̀hún léyìí tí wọ́n fi léde náà. Nínú ìròyìn míì, àjọ ASUU ti pé àwọn kò jókòó ṣe ìpàdé pọ̀ mọ́ pẹ̀lú ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àjọ ASUU ní ó ti jẹ́ wípé ìròyìn ti ń ṣe àfihàn wípé wọ́n ní pé àwọn kò jókòó ṣe ìpàdé pọ̀ mọ́ báyìí pẹ̀lú ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ti ṣe kọ̀ báyìí láti gbọ́ ohun tí wọ́n fẹ́. Ìròyìn ọ̀hún gan ló ṣe àfihàn wípé àjọ ọ̀hún, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé kan ní àná níbi tí wọ́n ti sọ wípé àwọn sì yóò sì tẹ̀síwájú nínú ohun tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì léyìí tó yẹ pé àwọn ti ń ṣe tẹ́lẹ̀ rí. A gbọ́ nínú ìròyìn náà wípé ìwé gan, ìwé pélébé lẹ́yìn tó yẹ kí wọ́n fi léde wípé àwọn yóò tún tẹ̀síwájú nínú ohun tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì náà, ohun gan ni wọ́n tí ì fi léde báyìí. Àmọ́ àwọn ẹnìkan léyìí tí wọ́n pé àwọn náà jẹ́ olùkọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti sọ wípé àjọ ọ̀hún ni wọ́n ṣe ìpàdé ọ̀hún pọ̀ níbi tó jẹ́ wípé wọ́n ti wá fẹnu kò báyìí wípé àwọn ò ní jókòó pẹ̀lú ìjọba orílẹ̀-èdè yìí láti ṣe ìpàdé kankan mọ́ títí dé ẹlòmíì yóò fi gòròyè o. A gbọ́ nínú ìròyìn ọ̀hún lẹ́yìn tó ṣe àfihàn wípé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún gan ni wọ́n kọminú lórí ọ̀rọ̀ èyí tí ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó mú tí ààrẹ ẹgbẹ́ àjọ ASUU ọ̀hún náà sọ síta lórí wípé àwọn tó jẹ́ ifáfitì kan ò kójú òṣùwọ̀n, ìyẹn Emmanuel Ọ̀ṣọ́dẹ̀kẹ́. Wọ́n ní pé ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn wọ́n ti parí rẹ̀. Wọ́n ní pé ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àjọ ASUU ọ̀hún sì ń dúró lórí wípé àwọn kò ní ṣe ìpàdé kankan mọ́ pẹ̀lú ìjọba àpapọ̀ látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti gbọ́ ohun tí àwọn fẹ́. Ìròyìn ọ̀hún ni ó tún tẹ̀síwájú ṣe àlàyé rẹ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn fáfitì ni wọ́n sọ wípé àwọn yóò ṣì wà nílé sí di àkókò léyìí tí àwọn bá fẹ́ wọlé padà. Nínú ìròyìn míì, ìròyìn ti ṣe àfihàn wípé arábìnrin kan léyìí tó jẹ́ pé ó lóyún sínú gan ni ó ti gbé oyún inú rẹ̀ báyìí re ilé ìwòsàn kan láti tà. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé arábìnrin kan ní èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Chinaza gan ni ó ti lọ sí ilé ìwòsàn kan báyìí lẹ́yìn tó wà ní olúùlú wa Àbújá láti lọ ta oyún inú rẹ̀. A gbọ́ nínú ìròyìn wípé arábìnrin ọ̀hún kò ju ọmọ ọdún 23 lọ léyìí tó jẹ́ wípé ó sì ní oyún. A gbọ́ nínú ìròyìn ọ̀hún wípé arábìnrin ọ̀hún ni ó ṣàdédé kúrò ní ọ̀dọ̀ àwọn òbí rẹ̀ ní ìpínlẹ̀ Imo láti lọ gbé pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ kan ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ọ̀hún ni ó ṣàlàyé wípé arábìnrin ọ̀hún léyìí tó orúkọ rẹ̀ jẹ́ Chinaza gan ni ó pa lọ gbé pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ kan, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn a gbọ́ wípé níṣe ni wọ́n tún wó ilé ọ̀rẹ́ náà. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí arábìnrin ọ̀hún ni ó tún wá padà lọ sí ìlú Àbújá níbi tí ó ti lọ sí ilé ìwòsàn kan kí wọ́n lè ta ọmọ èyí tó wà nínú rẹ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́, wọ́n ní pé ó ti wà ní àgọ́ ọlọ́pàá o. Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ló jẹ́ pé àwọn náà ti wá fi ìdí ọ̀hún múlẹ̀ láti ẹni tí ń ṣe agbẹnusọ iléeṣẹ́ náà, ìyẹn Joseph Adé, wípé lóòótọ́ ni àwọn ti rí arábìnrin ọ̀hún tó sì ti wà ní àkàtà tiwọn. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀.
Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ló ń jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀ o, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó jẹun, ẹ máa láǹfààní láti já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn lẹ́ẹ̀kan sí i. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ń sọ fún àwọn ọmọ Nàìjíríà léyìí tó ń kàwé lórílẹ̀-èdè Ukraine láti wálé wá kàwé sí i. Bákan náà sì rí a gbọ́ wípé àwọn agbébọn ti pa ẹnìkan tí ó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú PDP nígbà kan rí. Bákan náà, àwọn kan léyìí tó jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà tó tó 25,000 ni wọ́n kò ti di wíwá báyìí. Nínú ìròyìn míì, a gbọ́ wípé arákùnrin kan léyìí tó lóyún sínú ni ó fẹ́ ta oyún inú rẹ̀ láì ṣe pé ó ti bí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi ètò ń tayọ̀ pàdé. Ire o.